Ẹ múra.
Ẹ múra, ẹ múra.
Àdúrà.
Àdúrà, àdúrà.
Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ bá àwọn kiri yóò jà o.
Ẹ bá wa kiri yóò já o.
Lórí ọ̀rọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ yìí.
Kiri yóò kì í ṣe ọ̀tá yín.
Kì yóò sọ̀tá yìí o.
Tí wọ́n ń fẹ́ ni kẹ́ máa jà pẹ̀lú wọn kí àwọn àgbáyé wá wọlé kí wọ́n wá ríbi pé kó wá. Lẹ́gùn yìí, ìjọba wọn padà wá ń sponsor àwọn ẹlòmíì láti ilẹ̀ Chad, láti ilẹ̀ Niger, láti ilẹ̀ Mali, ní àwọn kèfèrí ẹ̀hàn náà bẹ̀ tí àwọn náà ń sọ èdè Haúsá. Wọ́n wá ń sponsor àwọn wípé bẹ́ẹ̀ bá ti ṣe ẹ̀mí ló fò mọ́ lẹ́yìn ṣe lówó mọ́. Kọ́ ká máa pè ní Boko Haram. Báwọn bá wá ń wí bẹ́ẹ̀ tí Kírísítẹ́nì àti mùsùlùmí bá wá dájú ìjà kọ́ra wọn, á lè ké gbàjarè sí àgbáyé pé ẹ ràn wá lọ́wọ́ o. Àwọn náà wà lè ní right àti wọ̀lú pé ń gbà débẹ̀ ìrí tá a rí wọn kò lè sẹ́tù àfi kí wọ́n pín. Tá a sì wí yìí, Haúsá ni wọ́n ń sọ, wọn sì kì í kírun, ṣùgbọ́n gbogbo wọn bá jẹ wọ́n ṣe bísímìláì, wọ́n mọ bísímìláì ṣe dé Haúsá. Gbogbo tí wọ́n bá ṣe, bísímìláì ni wọ́n fi ṣe. Èyí ló fà á táwọn kèfèrí ìbọn bá dúngbò yẹn wá ní bísímìláì.
Allah. Tó Ọlọ́run.
Àwa mùsùlùmí wá rò pé mùsùlùmí ni wọ́n. Bẹ́ẹ̀ ìjọba wa ní ń bẹ lábẹ́ kínní wọ̀nyí.
Ìjọba ní bẹ.
Ìjọba wa.
Ìjọba
Wọ́n mọ irọ́ pa ni, wọn ò wá mọ wípé àwọn òde òkè làwọn, wọn ò mọ pẹ́ lómi ń wá wọn. Ẹ̀yin lẹ́wọ́ ayé máyàlẹ̀ ní ọ̀run tẹ̀ ń lọ lè bá ọkàn wa balẹ̀, àmọ́ pé àní gbẹ̀san.
Kò ní sá bẹ́ẹ̀.
Kò ní lọ bẹ́ẹ̀. Lọ́gùn yìí.
Lẹ́rìngùn yìí.
Àyà tá a máa wá kí Ọlọ́run ní fahal asaytum in tawallaytum an tusidu fil ardi wa tuqatti'u arhamakum.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم؟
Ọlọ́la wa.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم؟
Ẹni agbẹ́yìn ká. Òun ni àyà yìí dáńké yìí.
Òun láyà dáńkẹ́ yìí.
Ọlọ́run bá ní fahal asaytum, Ọlọ́run ní díẹ̀ ló kù.
Díẹ̀ ló kù.
Fahal asaytum, ẹ̀fẹ́ rẹ̀.
Ẹfẹ́ rẹ̀.
Asaytum, ẹ̀fẹ́ rẹ̀. Wípé nǹkan báyìí ó mà fẹ́ o, ó fẹ́ ṣẹlẹ̀ báyìí, ó fẹ́ rẹ̀ nípìnlẹ̀ rẹ̀, ó fẹ́ rẹ̀ kó ṣẹlẹ̀ tán.
Allah.
Fahal asaytum, ẹ̀fẹ́ rẹ̀, in tawallaytum, bá a bá fi yín ṣe ìjọba, tẹ́ ẹ bá di ìjọba, Ọlọ́run ní díẹ̀ ní ó kù, an tusidu fil ardi, ká ẹ máa balẹ̀ rẹ̀ ayé jẹ́, wa tuqatti'u arhamakum, ká ẹ wá dá ayé rú, kí ọmọ kọ̀ọ̀kan ó máa ẹbí máa. Lẹ́gùn yìí, ìjọba wọn padà wá ń sponsor àwọn ẹlòmíì láti ilẹ̀ Chad, láti ilẹ̀ Niger, láti ilẹ̀ Mali, ní àwọn kèfèrí ẹ̀hàn náà bẹ̀ tí àwọn náà ń sọ èdè Haúsá. Wọ́n wá ń sponsor àwọn wípé bẹ́ẹ̀ bá ti ṣe ẹ̀mí ló fò mọ́ lẹ́yìn ṣe lówó mọ́. Kọ́ ká máa pè ní Boko Haram. Báwọn bá wá ń wí bẹ́ẹ̀ tí Kírísítẹ́nì àti mùsùlùmí bá wá dájú ìjà kọ́ra wọn, á lè ké gbàjarè sí àgbáyé pé ẹ ràn wá lọ́wọ́ o. Àwọn náà wà lè ní right àti wọ̀lú pé ń gbà débẹ̀ ìrí tá a rí wọn kò lè sẹ́tù àfi kí wọ́n pín. Fahal asaytum.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم؟
Ẹ máa kíyèsí o. Àwọn tí ń ṣèjọba.
Ń ṣèjọba.
Àwọn sponsor àwọn jàǹdùkú wọ̀nyí, àwọn sponsor àwọn tí ń dàlúrú.
Wọ́n fọ́ sọ àwọn tí ń dàlúrú.
Nílẹ̀ Jos, nítorí fìtínà ti bẹ̀.
Nítorí Lásìkò Babangida.
Lásìkò Babangida. Governor kan bẹ, ọmọ Jos ní olórùlù Jos ní àsìkò Babangida tó náà jẹ́ ológun. Ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ ní Jos, ó wó mọ́sálásí.
Allah.
Ń jẹ́ governor ológun jọ náà. Wíwọ́ tó wó mọ́sálásí yìí, ọ̀rọ̀ yìí wá dùn Babangida.
Ó dùn.
Ó wá ní compulsory retirement.
Yára yára.
Ẹ lọ bẹ yẹ́ ti. Ó ní nígbà tó yọ tó retire rẹ̀ tán, tó fẹ̀yìn rẹ̀ tì tán, ó wá ní owó arrears rẹ̀ àti owó fẹ̀yìntì rẹ̀ nígbà tá a sí, ó jẹ́ iye báyìí, ó jẹ́ iye báyìí, ó jẹ́ iye báyìí, di ìgbà báyìí, owó náà ó là á fi kọ́ mọ́sálásí tó owó ọwọ́ máa lọlé nísìnyí. Federal government wà interesting láti kọ́ mọ́sálásí yẹn, owó rẹ̀ náà ni a fi kọ́. Nígbà tó owó rẹ̀ bá wá kọ́ débi tó dáa tán, bọ́ ọ bá wá lọ́sẹ̀ ní ayé débi ọjọ́ iwájú, owó rẹ̀ ọmọ àgbàyókù. Nígbà tí ó ṣe òun náà padà tún wá wọlé as governor fún state yẹn náà lólóṣèlú ló wá ní káyì mùsùlùmí ṣe àgbákò wọ̀nyí o.
Ọmọ rẹ̀ jẹ́ kúdà. Lórí ibú.
Olóbẹ̀rẹ̀ àbòsí lọ́sí o.
Jos.
Ẹ̀tọ́ ni Babangida gbà lọ́wọ́ rẹ̀ tó ń pè lábòsí nítorí fìtínà Jos ní gbogbo àwọn mùsùlùmí jẹ́ ha Kùránì nílé kéwù Kùránì tí ń bẹ ní Jos, nígbà wọn pa wọn tí wọ́n sì sún wọn jẹ.
Tọ́tọ̀ rí Ọlọ́run o.
Orúkọ mùsùlùmí ni wọ́n wá ń dá.
أن تفسدوا في الأرض وتقاطعوا
Ká dá sí àbí òdà ká dá sí.
أرحامكم.
Àwọn dárúkọ mùsùlùmí.
Wọ́n dárúkọ mùsùlùmí.
Ẹ̀mí mùsùlùmí dá.
أن تفسدوا في الأرض وتقاطعوا
Ti bẹ̀rẹ̀ pẹ́.
Wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Yóò máa ṣẹlẹ̀ lélẹ́dẹ̀ kọ̀sọ́tà.
Àwọn náà ni wọ́n sponsor àwọn mẹ̀tàsí yìí níjọ́sí.
Àwọn náà ni.
Àwọn náà ni wọ́n sponsor wàhálà tó ṣẹlẹ̀ ní Kaduna níjọ́sí.
Àwọn náà.
Ìjọba wa ni wọ́n sponsor àwọn kèfèrí láti ilẹ̀ bòmí kí wọ́n máa dúbù mùsùlùmí. Àwọn tá a sì wí yìí, Haúsá ni wọ́n ń sọ, wọn sì kì í kírun, ṣùgbọ́n gbogbo ọmọ bàjẹ́ wọ́n ṣe bísímìláì, wọ́n mọ bísímìláì ṣe dé Haúsá. Gbogbo tí wọ́n bá ṣe, bísímìláì ni wọ́n fi ṣe. Ìdí ló fà á báwọn kèfèrí ìbọn bá dúbò yẹn wá ní bísímìláì.
Allah.
Àwọn mùsùlùmí wá rò pé mùsùlùmí ni wọ́n. Bẹ́ẹ̀ ìjọba wa ní bẹ́ẹ̀ lábẹ́ kí wọ́n yìí.
Ìjọba ní bẹ̀lẹ́dẹ̀.
Ìjọba abẹ́láwọ̀ orí Boko Haram mú, mo fẹ́ fi nǹkan kan hàn yín nígbà tí.
Ẹ ṣe sùúrù.
Ìjọba òwò tí n bá fẹ́ jáde, tẹ́ ẹ bá ti gbé Ọlọ́run tóbi, wọn ò ní jáde mọ́. Tá lẹ́ sọ sẹ́ẹ̀rẹ̀ kíkárí mi níwájú Ọlọ́run?
Kalẹ̀ sọ̀sẹ̀ rẹ̀ di kárí mi.
Ta lẹ fẹ́ bá sẹ́ẹ̀rẹ̀ jẹ́?
Kalẹ̀ fẹ́ dà lẹ́rù nù.
Ẹ má dé o.
Ẹ má dé.
Àṣírí Ìsìlámù ni wọ́n fẹ́ tú.
Àṣírí Ìsìlámù wọn fẹ́ tú.
Wọ́n fẹ́ kí tàwọn ó bò.
Wọ́n fẹ́ kí tàwọn ó bó.
Àwọn mùsùlùmí ò wá mọ tí ń ṣẹlẹ̀. Gbogbo àwọn mọ́là wọ́n wá sọ wọ́n dọ̀tá wa.
Wọ́n sọ wọ́n dọ̀tá wa.
Ẹ ń pé kí mọ́là ó pín, mọ́là kó máa lọ lọ́tọ̀, ká máa lọ lọ́tọ̀. Ẹ ní àwọn tó ṣe wípé ẹran àyà ni wọ́n.
Tọ́tò rẹ Ọlọ́run.
Bí mọ́là bá kó 100 màálù wá sékòó pé wọ́n ta, bí wọn ò bá ti fún lówó rẹ̀, yóò sì lọ sí jàǹkárá. La ilaha illallah Muhammadu ya Rasulallah, la ilaha illallah Muhammadu ya Rasulullah. Yóò sì gbowó, yóò jẹun, yóò mu. Ó bá sì tiró oúnjẹ, yóò tún sinmi. Ó bá di bá tún dé lọ́sàn-án tó wọ́n yóò ti tẹ̀ lọ́wọ́.
Kò ní
La ilaha illallah Muhammadu ya Rasulallah. Ìyàwó náà jẹ́ mọ́là, ìmọ̀lá tó ti pẹ́ràn àyà ló. Àwọn ní tìmọ́tì tá ń jẹ, àwọn làlùbọ́sà, àwọn ní iṣu, àwọn lẹ̀wà, àwọn lèlùbọ́, àwọn ní gàrí, àwọn ní gbogbo àwọn lẹ́ran, àwọn lewúrẹ́ lágbo, àwọn náà tún ní láìla, àwọn ládìẹ tá ń jẹ.
Àwọn ni.
Nígbà yòówù tí a bá sọ wọ́n di wípé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa san díútì kí oúnjẹ wọn tó wọ bí. Ẹ máa wo yẹni tí ó parí nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò yìí tó ṣe pé wà wò mọ̀jú fàájì lọ ká gẹ́ fìlà.
Ká gẹ́ fìlà.
Bá a ti wà yí, ẹlòmíì ò mọ́kọ̀ ọ̀lú bàbá rẹ̀. Ọmọ bọ́ni ọmọ gbága, ọmọ gbága.
Yóò tún fakọ sí.
Fàhálà àṣẹ tún.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم؟
Débi tí ó wà á mọ ibi tí bàbá rẹ̀ ti ń dáko, débi tí ó wà á máa.
Àlà bàbá rẹ̀.
Ẹ wá nígbà náà kí káwọn tí ń fídìí wa lóúnjẹ kí wọ́n máa lọ lọ́tọ̀. Ẹ ṣàìmọ̀ pé òkú ó pọ̀ nù.
Yọ mẹ́ta tàtà òfin wa kálukú ọmọ. Abẹ́ gbàgbé ni.
Nípa bá jẹ́ mọ́ mùsùlùmí. Fàhálà àṣẹyìn tó ń.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم؟
Báwọn ti rí rèé, ẹja sùn níhìn ká bọ́lọ̀ tóbi lẹ́ẹ̀kan náà.
الله أكبر.
Pàtó rẹ̀ ó wàá jáde, èyí tí ó máa jẹ́ mùsùlùmí ní bọ́lá ń lọ, bọ́lá tí ń bọ̀, bọ́lá dé, bọ́lá ọ̀rọ̀ wa ń lọ. A fẹ́ sẹ́ndì mẹ́sẹ̀gì yìí sáyé ni.
Allah.
Nítorí ọ̀rọ̀ yìí ń yé wa bọ̀ ni, kì í yé wa nísìnyí. Bí ò bá sì yé wa, a ní yé bára wa sọ̀tá ara wa.